Ẹsẹ̀ ò gbèrò ní gbàgede Àkè nílùú Abẹ́òkúta bí ẹgbẹ́ oníranànran ti pèsè láti wáá ṣe kẹ̀pẹ́ sí Ọba Alákè ti ìlú Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Aremu Gbadebo, fún ayẹyẹ ọjọ́ ìbí 80 ọdún rẹ̀ lókè eèpẹ̀.
A kí yín o kábíyèsí, adé á pẹ́ lórí.
Bàbá kí ó.
Ọlọ́run á jẹ́ kí ẹ̀mí gùn wá, owó onídàrú.
Bákan náà ni àpéjọ náà tún jẹ́ àwùjọ àwọn èèyàn jàǹkànjàǹkàn àti àwọn bọ̀rọ̀kìnní lórílẹ̀-èdè yìí. Lára wọn ni Ọba Aládé ìlú Òwú, Ọba Sàká Mátẹ̀mílọ́lá, àti aṣojú orílẹ̀-èdè Nàìjíríà sí ilẹ̀ Gẹ̀ẹ́sì, Sharafadeen Túnjí Ìṣọ̀lá, àti àwọn èèyàn pàtàkì pàtàkì mìíràn gbogbo. Lẹ́gbẹ́lẹ́gbẹ́ ni àwọn ẹgbẹẹgbẹ́ náà ń ṣe kẹ̀pẹ́ sí Ọba Aláké pẹ̀lú àfihàn àṣà ilẹ̀ Yorùbá tó rẹwà tó bẹ́ẹ̀ gẹ́. Àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ náà gbàdúrà ẹ̀mí gígùn lórí apẹ̀rẹ̀ fún ọba àlàyé náà pẹ̀lú ìtẹ̀síwájú ìdàgbàsókè ìlú Ẹ̀gbá.
Kọ́lọ́un jẹ́ Kẹ́mi wọn túbọ̀ gùn, kó túbọ̀ tukọ̀ ìlú Ẹ̀gbá yìí, kó túbọ̀ bá wa tù dé ibi tó lérè. Kọ́lọ́un má fi ẹ̀mí kúkúrú jẹ wọ́n yà. Ọjọ́ ìbí tá à ń ṣe lénìí, kọ́lọ́un má ṣe láṣemọ́ fún wọn.
Ṣé ní ìwúrà àdúrà fún wọn pé igba ọdún ọdún kan ni, kí adé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí ẹṣin ọba kó jẹ́ kó pẹ́, kí olórí kó máa ṣiṣẹ́ ìbí.
Ẹ à ṣe pẹ́pẹ́pẹ́ ṣé àmàlù wa, Ọlọ́run jẹ́ Kẹ̀mí ẹ̀ kókù, àwọn olóyè, Ọlọ́run jẹ́ kó ṣe pẹ́pẹ́pẹ́.
Ọba Aláké ti ìlú Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Aremu Gbadebo, gbàdúrà fún àwọn ẹgbẹ́ náà bí ó ti ń pè fún ìtẹ̀síwájú ìbáṣepọ̀ tó dán mọ́rán fún ọ̀tun oore nílùú Ẹ̀gbá.
Gbogbo ẹ̀ máa rí bá ti ṣe ẹ bá lọ́nà gbégbá àwọn ọmọ yín lójú ẹ̀mí wá jù yín lọ gbogbo ọ̀nà tó dáa pátá, ó ṣe máa ríre yẹn o.
Àṣẹ bá wà.
Kẹ́mi Ọ̀rúnṣọlú Síkírù ló jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.